Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 17 nínú oṣù karùn-ún. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Sámúẹ́lì kejì orí 5, Sámúẹ́lì kejì orí 6, Ìṣe àwọn Àpọ́stélì orí 10 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 33. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 146. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Sámúẹ́lì kejì orí 5. Dáfídì di ọba Ísírẹ́lì àti ti Júdà. Gbogbo ẹ̀yà Ísírẹ́lì sì tọ̀ Dáfídì wá ní Hebroni, wọ́n sì wí pé, "Wò ó, egungun rẹ àti ẹran ara rẹ li àwa í ṣe. Àti nígbà àtijọ́, nígbà tí Sọ́ọ̀lù fi jọba lórí wa, ìwọ ni ẹni tí í máa kó Ísírẹ́lì jáde, ìwọ ní sì máa mú wọn bọ̀ wá ilé. Olúwa sì wí fún ọ pé, ìwọ ó bọ́ Ísírẹ́lì àwọn ènìyàn mi, ìwọ ó sì jẹ́ olórí fún Ísírẹ́lì." Gbogbo àgbà Ísírẹ́lì sì tọ̀ ọba wá ní Hebroni. Dáfídì ọba sì bá wọn ṣe àdéhùn kan ní Hebroni níwájú Olúwa. Wọ́n sì fi òróró yan Dáfídì lí ọba Ísírẹ́lì. Dáfídì sì jẹ́ ẹni 30 ọdún nígbà tí ó jọba, òun sì jọba ní 40 ọdún. Ó jọba ní Hebroni ní ọdún 7 òun oṣù 6 lórí Júdà. Ó sì jọba ní Jerúsálẹ́mù ní ọdún 33 lórí gbogbo Ísírẹ́lì àti Júdà. Àti ọba àti àwọn ọmọkùnrin rẹ̀ sì lọ sí Jerúsálẹ́mù sọ́dọ̀ àwọn ará Jebúsì, àwọn ènìyàn ilẹ̀ náà, àwọn tí ó sì ti wí fún Dáfídì pé, "Bí kò ṣe pé ìwọ bá mú àwọn afọ́jú àti àwọn arọ kúrò, ìwọ kì yóò wọ ìhín wá." Wọ́n sì wí pé, "Dáfídì kì yóò lè wá síhìn-ín." Ṣùgbọ́n Dáfídì sì fi agbára gba ìlú odi Síónì, èyí náà ní í ṣe ìlú Dáfídì. Dáfídì sì sọ lọ́jọ́ náà pé, ẹnikẹ́ni tí yóò kọlu àwọn ará Jebúsì, jẹ́ kí ó gba ojú àgbàrá, kí ó sì kọlu àwọn arọ àti àwọn afọ́jú tí ọkàn Dáfídì kórìíra. Nítorí náà ni wọ́n ṣe wí pé, afọ́jú àti arọ wà níbẹ̀, kì yóò lè wọlé. Dáfídì sì jókòó ní ilé àwọn ọmọ ogun tí ó ní odi, a sì ń pè é ní ìlú Dáfídì. Dáfídì mọ ògiri yí i ká láti Mílò wá, ó sì kọ́ ilé nínú rẹ̀. Dáfídì sì ń pọ̀ sí i, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun sì wà pẹ̀lú rẹ̀. Hírámù ọba Tírè sì rán àwọn ìránṣẹ́ sí Dáfídì, àti igi kedari, àti àwọn gbẹ́nàgbẹ́nà, àti àwọn tí ń gbẹ́ òkúta ògiri. Wọ́n sì kọ́ ilé kan fún Dáfídì. Dáfídì sì kíyèsi i pé Olúwa ti fi ìdí òun múlẹ̀ láti jọba lórí Ísírẹ́lì àti pé ó gbé ìjọba rẹ̀ ga nítorí Ísírẹ́lì àwọn ènìyàn rẹ̀. Dáfídì sì tún mú àwọn àlè àti aya sí i láti Jerúsálẹ́mù wá.
Lẹ́yìn ìgbà tí ó ti Hebroni bọ̀, wọ́n sì bí ọmọkùnrin àti ọmọbìnrin fún Dáfídì. Èyí sì ni orúkọ àwọn tí a bí fún un ní Jerusalẹmu: Ṣammua àti Ṣobabu àti Natani àti Solomoni àti Ibehari àti Eliṣua àti Nefegi àti Jafia àti Eliṣama àti Eliada àti Elifaleti. Dáfídì ṣẹ́gun àwọn ará Filistia. Ṣùgbọ́n nígbà tí àwọn Filistini gbọ́ pé wọ́n ti fi Dáfídì jọba lórí Israẹli, gbogbo àwọn Filistini sì gòkè wá láti wá Dáfídì. Dáfídì sì gbọ́, ó sì sọ̀kalẹ̀ lọ sí ìlú odi. Àwọn Filistini sì wá, wọ́n sì tẹ́ ara wọn ní àfonífojì Refaimu. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa pé, Kí èmi kí ó gòkè tọ àwọn Filistini bí? Ìwọ ó fi wọ́n lé mi lọ́wọ́ bí? Olúwa sì wí fún Dáfídì pé, Gòkè lọ, nítorí pé dájúdájú èmi ó fi àwọn Filistini lé ọ lọ́wọ́. Dáfídì sì dé Baal-Perasimu, Dáfídì sì pa wọ́n níbẹ̀. Ó sì wí pé, Olúwa ti ya lu àwọn ọ̀tá mi níwájú mi gẹ́gẹ́ bí omi ti ya. Nítorí náà ni òun ṣe pe orúkọ ibẹ̀ náà ní Baal-Perasimu. Wọ́n sì fi òrìṣà wọn sílẹ̀ níbẹ̀, Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì kó wọn. Àwọn Filistini sì tún gòkè wá, wọ́n sì tan ara wọn kalẹ̀ ní àfonífojì Refaimu. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa, òun sì wí pé, Má ṣe gòkè lọ, ṣùgbọ́n bù wọ́n lẹ́yìn kí o sì kọlù wọ́n níwájú àwọn igi bákà. Yóò sì ṣe, nígbà tí ìwọ bá gbọ́ ìró ẹsẹ̀ lórí àwọn igi bákà náà, nígbà náà ni ìwọ ó sì yára, nítorí pé nígbà náà li Olúwa yóò jáde lọ níwájú rẹ láti kọlu ogun àwọn Filistini. Dáfídì sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún un, ó sì kọlu àwọn Filistini láti Geba títí ó fi dé Gaṣeri. Sámúẹ́lì kejì orí kẹfà. Wọ́n gbé àpótí ẹ̀rí wá sí Jerúsálẹ́mù. Dáfídì sì tún kó gbogbo àwọn akọni ọkùnrin ní Israẹli jọ, wọ́n sì jẹ́ 25,000. Dáfídì sì dìde, ó sì lọ, àti gbogbo àwọn ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, láti Baale ti Juda wá, láti mú àpótí ẹ̀rí Ọlọ́run ti ibẹ̀ wá, èyí tí à ń pe orúkọ rẹ̀ ní orúkọ Olúwa àwọn ọmọ-ogun, tí ó jókòó láàrín àwọn kérúbù. Wọ́n sì gbé àpótí ẹ̀rí Ọlọ́run náà gun kẹ̀kẹ́ tuntun kan, wọ́n sì mú un láti ilé Abinadabu wá, èyí tí ó wà ní Gibeah. Ussa àti Ahio, àwọn ọmọ Abinadabu sì ń da kẹ̀kẹ́ titun náà.
Wọ́n sì mú un láti ilé Abinadabu jáde wá, tí ó wà ní Gibeah, pẹ̀lú àpótí ẹ̀rí Ọlọ́run. Ahio sì ń rìn níwájú àpótí ẹ̀rí náà. Dáfídì àti gbogbo ilé Israẹli sì ṣeré níwájú Olúwa lára gbogbo onírúurú èlò orin tí a fi igi arère ṣe, àti lára dùùrù, àti lára psalteri, àti lára tíḿbẹ́lì, àti lára kọ́nẹ́tì, àti lára arò. Nígbà tí wọ́n sì dé ibi ìpakà Nákónì, Ussa sì na ọwọ́ rẹ̀ sí àpótí ẹ̀rí Ọlọ́run, ó sì dì í mú, nítorí tí màlúù kọsẹ̀. Ìbínú Olúwa sì ru sí Ussa, Ọlọ́run sì pa á níbẹ̀ nítorí ìṣìṣe rẹ̀, níbẹ̀ li ó sì kú lí ẹ̀bá àpótí ẹ̀rí Ọlọ́run. Inú Dáfídì sì bàjẹ́ nítorí tí Olúwa ké Ussa kúrò, ó sì pe orúkọ ibẹ̀ náà ní Peresi Ussa títí ó fi di òní yìí. Dáfídì sì bẹ̀rù Olúwa ní ijọ́ náà, ó sì wí pé, Àpótí ẹ̀rí Olúwa yóò ti ṣe tọ̀ mí wá? Dáfídì kò sì fẹ́ mú àpótí ẹ̀rí Olúwa sọ́dọ̀ rẹ̀ sí ìlú Dáfídì, ṣùgbọ́n Dáfídì sì mú un yà sí ilé Obedi-Edomu ará Gati. Àpótí ẹ̀rí Olúwa sì gbé ní ilé Obedi-Edomu ará Gati lí oṣù mẹ́ta. Olúwa sì bùkún fún Obedi-Edomu àti gbogbo ilé rẹ̀. A sì rò fún Dáfídì ọba pé, Olúwa ti bùkún fún ilé Obedi-Edomu àti gbogbo èyí tí í ṣe tirẹ̀ nítorí àpótí ẹ̀rí Ọlọ́run. Dáfídì sì lọ, ó sì mú àpótí ẹ̀rí Ọlọ́run náà gòkè láti ilé Obedi-Edomu wá sí ìlú Dáfídì tòun ti ayọ̀. Ó sì ṣe, nígbà tí àwọn ènìyàn tí ó ru àpótí ẹ̀rí Olúwa bá sì ṣí ẹsẹ̀ mẹ́fà, òun a sì fi màlúù àti ẹran àbọ́pa rúbọ. Dáfídì sì fi gbogbo agbára rẹ̀ jó níwájú Olúwa. Dáfídì sì wọ efodu ọ̀gbọ̀. Bẹ́ẹ̀ ni Dáfídì àti gbogbo ilé Israẹli sì gbé àpótí ẹ̀rí Olúwa gòkè wá, tí àwọn ti ìhó ayọ̀ àti pẹ̀lú ìró ìpè. Bí àpótí ẹ̀rí Olúwa sì ti wọ ìlú Dáfídì wá, Míkálì ọmọbìnrin Sọ́ọ̀lù sì wò láti ojú fèrèsé, ó sì rí Dáfídì ọba ń fò sókè, ó sì ń jó níwájú Olúwa, òun sì kẹ́gàn rẹ̀ ní ọkàn rẹ̀. Wọ́n sì mú àpótí ẹ̀rí Olúwa náà wá, wọ́n sì gbé e kalẹ̀ sípò rẹ̀ láàrín àgọ́ náà tí Dáfídì pa fún un. Dáfídì sì rúbọ sísun àti ẹbọ ìrẹ́pọ̀ níwájú Olúwa. Dáfídì sì parí iṣẹ́ ẹbọ sísun àti ẹbọ ìrẹ́pọ̀ náà, ó sì súre fún àwọn ènìyàn náà ní orúkọ Olúwa àwọn ọmọ ogun. Ó sì pín fún Gbogbo àwọn ènìyàn náà, àní fún gbogbo ọ̀pọ̀ ènìyàn Israẹli, àti ọkùnrin àti obìnrin, fún olúkúlùkù ìṣù àkàrà kan àti ẹ̀kìrí ẹran kan àti àkàrà dídùn kan. Gbogbo àwọn ènìyàn náà sì túká lọ, olúkúlùkù sí ilé rẹ̀. Dáfídì sì yípadà láti súre fún àwọn ará ilé rẹ̀. Míkálì ọmọbìnrin Sọ́ọ̀lù sì jáde láti wá pàdé Dáfídì, ó sì wí pé, Bí ó ti ṣe ohun ògo tó lónìí fún ọba Israẹli, tí ó bọ́ ara rẹ̀ sílẹ̀ lónìí lójú àwọn ìránṣẹ́bìnrin àwọn ìránṣẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ènìyàn asán í ti bọ́ra rẹ̀ sílẹ̀. Dáfídì sì wí fún Míkálì pé, Níwájú Olúwa nì, ẹni tí ó yàn mí fẹ́ ju baba rẹ lọ, àti ju gbogbo ìdílé rẹ̀ lọ, láti fi èmi ṣe olórí àwọn ènìyàn Olúwa, àní lórí Israẹli, èmi ó sì ṣeré níwájú Olúwa. Èmi ó sì tún rẹ ara mi sílẹ̀ jù bẹ́ẹ̀ lọ, èmi ó sì ṣe aláìníyì lójú ara mi àti lójú àwọn ìránṣẹ́bìnrin wọ̀n-ọn-nì tí ìwọ wí, lọ́dọ̀ wọn náà li èmi ó sì ní ògo. Míkálì ọmọbìnrin Sọ́ọ̀lù kò sì bí ọmọ títí ó fi di ọjọ́ ikú rẹ̀. Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 10 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 33. Ọkùnrin kan sì wà ní Kesarea tí à ń pè ní Kọ́nẹ́líù, balógun ọ̀rún ti ẹgbẹ́ ọmọ ogun tí à ń pè ní ti Ítálì. Olùfọkànsìn àti ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo, ẹni tí ó ń ṣe ìtọrẹ àánú pípọ̀ fún àwọn ènìyàn tí ó sì ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo. Níwọ̀n wákàtí kẹsànán ọjọ́, ó rí i nínú ìran kedere, áńgẹ́lì Ọlọ́run kan wọlé tọ̀ ọ́ wá, ó sì wí fún un pé, Kọ́nẹ́líù. Nígbà tí ó sì tẹjúmọ́ ọn, tí ẹ̀rù sì bà á, ó ní, Kí ni, Olúwa? Ó sì wí fún un pé, Àdúrà rẹ àti ọrẹ àánú rẹ ti gòkè lọ iwájú Ọlọ́run fún ìrántí. Sì rán ènìyàn nísinsìnyí lọ sí Jópa, kí wọ́n sì pe Símónì wá, ẹni tí àpèlé rẹ̀ jẹ́ Pétérù. Ó wọ̀ sí ilé ẹnìkan, Símónì aláwọ, tí ilé rẹ̀ wà létí òkun. Òun ni yóò sọ fún ọ bí ìwọ ó ti ṣe. Nígbà tí áńgẹ́lì náà tí ó bá Kọ́nẹ́líù sọ̀rọ̀ sì fi í sílẹ̀ lọ, ó pe méjì nínú àwọn ìránṣẹ́ ilé rẹ̀ àti ọmọ ogun olùfọkànsìn kan nínú àwọn tí í máa dúró tì í nígbà gbogbo. Nígbà tí ó sì ti ròyìn ohun gbogbo fún wọn, ó rán wọn lọ sí Jópa. Ní ijọ́ kejì, bí wọ́n ti ń lọ lé ọ̀nà àjò wọn, tí wọ́n sì súnmọ́ ìlú náà, Pétérù gun òkè ilé lọ í gbàdúrà níwọ̀n wákàtí kẹfà ọjọ́. Ebi sì pa á gidigidi.
Òun ìbá sì jẹun. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń pèsè, ó bọ́ sí ojú ìran. Ó sì rí ọ̀run ṣí, ohun èlò kan sì sọ̀kalẹ̀ bí gọ̀gọ̀wú ńlá tí a ti igun mẹ́rẹ̀ẹ̀rin sọ̀kalẹ̀ sí ilẹ̀. Nínú rẹ̀ li olóríjorí ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin wà àti ohun tí ń rákò lé ayé àti ẹyẹ ojú ọ̀run. Ohùn kan sì fọ̀ sí i pé, Dìde, Pétérù, máa pa kí o sì máa jẹ. Ṣùgbọ́n Pétérù dáhùn pé, Àgbẹ̀dọ̀, Olúwa, nítorí èmi kò jẹ ohun èèwọ̀ àti aláìmọ́ kan rí. Ohùn kan sì tún fọ̀ sí i lẹ́ẹ̀kejì pé, Ohun tí Ọlọ́run bá ti wẹ̀nù, ìwọ má ṣe pè é lé èèwọ̀ mọ́. Èyí sì ṣe lí ẹ̀rìnmẹ́ta. Lójúkan náà, a sì gbé ohun èlò náà padà lọ sókè ọ̀run. Bí ó sì ti ń gọ́ Pétérù nínú ara rẹ̀, bí à bá ti mọ ìran tí òun rí yìí sí, sì wò ó, àwọn ọkùnrin tí a rán ti ọ̀dọ̀ Kọ́nẹ́líù wá dé, wọ́n ń béèrè ilé Símónì, wọ́n dúró lí ẹnu ọ̀nà. Wọ́n nahùn béèrè bí Símónì tí à ń pè ní Pétérù wọ̀ níbẹ̀. Bí Pétérù sì ti ń ronú ìran náà, Ẹ̀mí wí fún un pé, Wò ó, àwọn ọkùnrin mẹ́ta ń wá ọ. Ǹjẹ́ dìde, sọ̀kalẹ̀ kí o sì bá wọn lọ, má ṣe kọminú ohunkóhun, nítorí èmi li ó rán wọn. Nígbà náà ni Pétérù sọ̀kalẹ̀ tọ àwọn ọkùnrin tí a rán sí i láti ọ̀dọ̀ Kọ́nẹ́líù wá, ó ní, Wò ó, èmi li ẹni tí ẹ̀yin ń wá. Èrè ìdí rẹ̀ tí ẹ fi wá? Wọ́n sì wí pé, Kọ́nẹ́líù balógun ọ̀rún, ọkùnrin olóòótọ́ àti ẹni tí ó bẹ̀rù Ọlọ́run, tí ó sì ní orúkọ rere lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè àwọn Júù. Òun li a ti ọ̀dọ̀ Ọlọ́run kọ́ nípasẹ̀ áńgẹ́lì mímọ́ láti ránṣẹ́ pè ọ́ wá sí ilé rẹ̀, àti láti gbọ́ ọ̀rọ̀ lí ẹnu rẹ. Nígbà náà li ó pè wọ́n wọlé, ó sì fi wọ́n wọ̀. Níjọ́ kejì ó sì dìde, ó bá wọn lọ, nínú àwọn arákùnrin ní Joppa sì bá a lọ. Níjọ́ kejì wọ́n sì wọ Kesarea. Kọ́nẹ́líù sì ti ń retí wọn, ó sì ti pe àwọn ìbátan àti àwọn ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ jọ. Ó sì ṣe, bí Pétérù ti ń wọlé, Kọ́nẹ́líù pàdé rẹ̀, ó wólẹ̀ lé ẹsẹ̀ rẹ̀, ó sì foríbalẹ̀ fún un. Ṣùgbọ́n Pétérù gbé e dìde, ó ní, Dìde, ènìyàn li èmi tìkára mi pẹ̀lú. Bí ó sì ti ń bá a sọ̀rọ̀, ó wọlé, ó sì bá àwọn ènìyàn púpọ̀ tí wọ́n péjọ. Ó sì wí fún wọn pé, Ẹ̀yin mọ̀ bí ó ti jẹ́ èèwọ̀ fún ẹni tí í ṣe Júù láti bá ẹni tí í ṣe ará ilẹ̀ mìíràn kẹ́gbẹ́, Tàbí láti tọ̀ ọ́ wá, ṣùgbọ́n Ọlọ́run ti fi hàn mí pé kí èmi kí ó má ṣe pe ẹnikẹ́ni lí èèwọ̀ tàbí aláìmọ́. Nítorí náà ni mo sì ṣe wá lí àìjiyàn bí a ti ránṣẹ́ pè mí. Ǹjẹ́ mo béèrè, nítorí kí li ẹ̀yin ṣe ránṣẹ́ pè mí? Kọ́nẹ́líù sì dáhùn pé, ní ìjẹrin, mò ń ṣe àdúrà wákàtí kẹsànán ọjọ́ ní ilé mi títí di àkókò yìí. Sì wò ó, ọkùnrin kan aláṣọ àlà dúró níwájú mi. Ó sì wí pé, Kọ́nẹ́líù, a gbọ́ àdúrà rẹ, ọrẹ àánú rẹ sì wà ní ìrántí níwájú Ọlọ́run. Ǹjẹ́ ránṣẹ́ lọ sí Jópa kí o sì pe Símónì wá, ẹni tí àpèlé rẹ̀ ń jẹ́ Pétérù. Ó wọ̀ ní ilé Símónì aláwọ létí òkun. Nígbà tí ó bá dé, yóò sọ̀rọ̀ fún ọ. Nítorí náà ni mo sì ti ránṣẹ́ sí ọ lójúkan náà, ìwọ sì ṣeun tí o fi wá. Gbogbo wa pé níwájú Ọlọ́run nísinsìnyí láti gbọ́ ohun gbogbo tí a paláṣẹ fún ọ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Orin Dáfídì orí 146. Orin ọpẹ́. Èmi fẹ́ Olúwa, nítorí tí ó gbọ́ ohùn mi àti ẹ̀bẹ̀ mi, nítorí tí ó dẹ etí rẹ̀ sí mi. Nítorí náà li èmi ó máa ké pè é níwọ̀n ọjọ́ mi. Ìkẹ́kùn ikú yí mi ká, àti ìrora isà òkú dì mí mú. Mo rí ìyọnu àti ìkáàánú. Nígbà náà ni mo ké pe orúkọ Olúwa. Olúwa, èmi bẹ̀ ọ́, gba ọkàn mi. Olóore ọ̀fẹ́ li Olúwa àti olódodo, nítòótọ́ aláàánú li Ọlọ́run wa. Olúwa pa àwọn aláìmọ̀kan mọ́. A rẹ̀ mí sílẹ̀ tán, ó sì ràn mí lọ́wọ́. Padà sí ibi ìsinmi rẹ, ìwọ ọkàn mi, nítorí tí Olúwa ṣe é lọ́pọ̀lọpọ̀ fún ọ. Nítorí tí ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú, ojú mi lọ́wọ́ omijé, àti ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú. Èmi ó máa rìn níwájú Olúwa ní ilẹ̀ alààyè. Èmi gbàgbọ́, nítorí náà li èmi ṣe sọ, mo rí ìpọ́njú gidigidi. Mo wí ní ìyàrá mi pé, èké ni gbogbo ènìyàn. Kí li èmi ó san fún Olúwa nítorí gbogbo oore rẹ̀ sí mi? Èmi ó mú ago ìgbàlà, èmi ó sì máa ké pe orúkọ Olúwa. Èmi ó san ìlérí ìfẹ́ mi fún Olúwa nítòótọ́ lí ojú gbogbo àwọn ènìyàn rẹ̀. Iyebíye ni ikú àwọn àyànfẹ́ rẹ̀ lí ojú Olúwa. Olúwa, nítòótọ́ ìránṣẹ́ rẹ li èmi, ìránṣẹ́ rẹ li èmi àti ọmọ ìránṣẹ́bìnrin rẹ. Ìwọ ti tú ìdè mi. Èmi ó rú ẹbọ ọpẹ́ sí ọ, èmi ó máa ké pe orúkọ Olúwa. Èmi ó san ìlérí ìfẹ́ mi fún Olúwa nítòótọ́ lí ojú gbogbo àwọn Ènìyàn rẹ̀. Nínú àgbàlá ilé Olúwa, ní àárín rẹ, ìwọ Jerúsálẹ́mù, ẹ yin Olúwa. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.